Kò tí ì dúró.
Kò tí ì dúró ọ̀nà mi tí.
Ẹ ọ yà kò tí ì dúró.
A fẹ́ gbọ́ ọ̀rọ̀ láti ẹnu Malam Yusuf
Ẹ̀já fún ìsibí rẹ̀.
Ṣé kò ní lọ òkè púpọ̀?
Akadi. Bàbá, ọ̀rọ̀ ló ṣẹlẹ̀ yìí, kílẹ̀ yín náà, ẹ kọ́kọ́ dárúkọ yín náà fáwọn aráalé.
A'udhu billahi minash shaitani rajim, bismillahir rahmanir rahim. A dúpẹ́ fún Ọlọ́run ọba tí ó fún wa ní ẹ̀mí tá a fi ń mí lọ sókè, tá a fi ń mí lọ sísàlẹ̀, tá a fi wà ní ibi ní àárọ̀ ìní lórí ọ̀rọ̀ ẹjọ́ Ta ni Ọlọ́run. Ó yanilẹ́nu púpọ̀ wípé nígbà tí ẹjọ́ parí, tí wọ́n sì ti ṣe adjournment sí October 19, a wá rí màmá Ta ni Ọlọ́run tí wọ́n bẹ̀rẹ̀ sí bẹ̀bẹ̀. Nígbà tí afáwa Sheikh Labib àti afáwa Sheikh Alifulani sọ̀rọ̀, wọ́n ní afáwa Alifulani sọ pé ìgbà yìí láàárọ̀, torí wípé mò ń sọ ilé kí gbogbo ayé máa gbọ́ wa, àwa mùsùlùmí a kì í ṣe oníjàgídíjàgan, a kì í ṣe àdàlúrú. Ohun tí Islam wà fún ni àlàáfíà. Mímú tí wọ́n mú Ta ni Ọlọ́run, ẹni tó pè rẹ̀ ní Ta ni Ọlọ́run, tí wọ́n gbé wá sílé ẹjọ́ láti wá ọ̀nà láti gba àlàáfíà ààyè, láti wá ọ̀nà láti jẹ́ kí àlàáfíà jọba ní Nàìjíríà ni. Torí pé tó bá yẹ pé àwa mùsùlùmí bá jẹ́ oníjàgídíjàgan, kò ní délé ẹjọ́ o. A ní sọ wípé ìjọba wá bá wa dá sí o. Ohun tá a máa ṣe náà ni wípé ẹjẹ́ àwọ̀nà bá ṣe mú arákùnrin ká wá fi ìdájọ́ sí ọwọ́ wa. So eléyìí kọ́kọ́ jẹ́ kí gbogbo ayé mọ̀ wípé àwọn mùsùlùmí o, àwọn kì í ṣe oníjàgídíjàgan. Àkọ́kọ́ nìyẹn. Tí a bá wá wo bẹ́tò ìṣe ń lọ, a rí wípé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí Ta ni Ọlọ́run, Ta ni Ọlọ́run nìkan kọ́ ló ṣẹlẹ̀ sí o. Bàbá Tèdè, Olúwo Tèdè, ẹ̀yà Ọlọ́ṣun tẹ́lẹ̀, ilé ẹjọ́ ó ti ń lọ lọ́wọ́. Eléyìí jẹ́ example tá a fi rí pé àwọn mùsùlùmí, bí èèyàn bá sọ pé èèyàn tọrọ àforíjìn, mùsùlùmí jẹ́ ẹni tí ó ṣe àforíjìn. Ṣùgbọ́n ẹni tó bá lòun ò ní ẹ̀mí ìtọrọ àforíjìn, èèyàn náà ò ní ní ẹ̀mí ìdáríjìn. Torí pé Ọlọ́run gan sọ fún wa pé ẹ tọrọ àforíjìn lọ́dọ̀ mi, màá foríjìn. Naturally, ká tiẹ̀ wo nílé ayé gan, ẹ lè máa ṣe àbòsí èèyàn, kẹ́ ẹ máa fi nǹkan kàn yàn, kẹ́ ẹ sì máa sọ fẹ́ni yẹn pé ẹ ní bẹ̀bẹ̀, kẹ́ ẹ sì yẹn expect pé kẹ́ni yẹn ṣàforíjìn fún yín.
Yorùbá gan nígbà mígbà mí là ń gbà.
Yorùbá ní gbà mí là ń gbà, bẹ́ẹ̀ ni. Ètò ẹjọ́ wa ń lọ lọ́wọ́, àwọn èèyàn wá bọ́ta. Mo láǹfààní láti dárúkọ ọ̀kan náà àwọn sister ní United Kingdom, Sister Ọláyínká TNT. Arábìnrin bọ́ síta, ó ń bẹ̀bẹ̀. Bó ṣe ń bẹ̀bẹ̀ ló ń contact àwọn èèyàn individually. Mo wà ní àwọn tó ń contact. In fact, nígbà míì á sọ̀rọ̀ for like bí 1 hour, 1 hour 50 minutes, 2 hours 30 minutes, tá à ń sọ̀rọ̀, tá à ń discuss. A ní nǹkan kan tá à jọ ń sọ wípé ẹ dákun, ẹ foríjìn wá, ẹ foríjìn wá, ẹ foríjìn wá, bí ẹni pé ó jẹ́ mọ̀lẹ́bí Ta ni Ọlọ́run. Mo wá sọ ọ̀rọ̀ kan fún àwọn èèyàn, mo ní ẹ wò ó, àwọn kan ń bọ́ta, wọ́n mú kó dẹ̀, àwọn kan sì mú kó le. Ìbànújẹ́ ló wá jẹ́ nígbà tá a rí wípé nínú àwọn fámìlì Ta ni Ọlọ́run, pàápàá jùlọ ẹ̀gbọ́n ẹ̀ Ibrahim, tó gangan sọ wípé àníṣe kẹjọ máa lọ ló dáa, àwọn ò ní bẹ̀bẹ̀. Tá a bá rí gbogbo eléyìí nígbà tá a kì í sọ máa lè kò rọrùn fún àwa tẹ́ ẹ ṣàbòsí sí ká wá sọ pé ẹ dákun, ẹ máa bẹ̀ wá. Ṣùgbọ́n tó bá gbé ẹ̀mí ìdáríjìn wá, ẹ̀mí ìtọrọ àforíjìn, á gbé ẹ̀mí ìdáríjìn. So Ta ni Ọlọ́run, a ti sọ nǹkan kan, eléyìí tó fẹ́ ṣẹlẹ̀ yìí tí wọ́n ń bẹ̀bẹ̀ yìí, wọ́n àrọ́nà àbáyọ ni o.
Ọ̀nà pin mọ́ wọn lọ́wọ́ ni.
Wọ́n rí ọ̀nà àbáyọ ni o.
Pin mọ́ wọn lọ́wọ́.
Ọ̀tọ̀ níbi tí wọ́n fojú sí o. Agbára wọn wá pin.
Ọlọ́run fi jẹ́wọ́ ara rẹ̀.
Ọlọ́run, ta ni Ọlọ́run béèrè pé ta ni Ọlọ́run?
Ọlọ́run wá fira rẹ̀ hàn wọ́n.
Ọlọ́run wá fi rẹ̀ hàn. Kì í wá sọ nìkan lọ́lọ́run fi rẹ̀ hàn, Ọlọ́run fi hàn gbogbo àwọn èèyàn tí wọ́n fún ní support.
Àwọn alátìlẹyìn rẹ̀.
Ọlọ́run fi rẹ̀ hàn àwọn alátìlẹyìn ẹ̀. Wọ́n wá rí wípé la hawla wala quwwata illa billah. Èyí tán fẹ́ ṣe yìí, agbára pin ni o. Owó pin, agbára pin, ìmọ̀yán pin, lílọ bíbọ pin, òye pin, làákàyè pin. Wọ́n rí ọ̀nà ṣé bí wọ́n bọ́ta tí wọ́n sọ pé àwọn ti mọ̀ pé àwọn ò lè rí justice.
Ṣé bí wọ́n bọ́ta tán sọ wípé àwọn lágbára, àwọn lélẹ̀, àwọn lélẹ̀, àwọn lélẹ̀. Bí wọ́n bá tiẹ̀ wá ní gbogbo yẹn, ṣé bí wọ́n lóògùn?
Egbé sì wà.
Ẹ dákun, níbo ni àfẹ́ẹ̀rí wà? Níbo ni ìṣújú wà? Níbo ni egbé wà? Kò yẹ kí Ta ni Ọlọ́run lè dìgbà yìí.
Ó yẹ wọ́n ti gbé kó mbẹ́.
Ẹ dákun, àwọn tí máa ń gbéyàn kúrò, téèyàn bá kẹ́sẹ̀ kan kúrò báyìí tí ọ̀fẹ́ ńkọ́, ìṣújú ńkọ́, àfẹ́ẹ̀rí ńkọ́?
Bóyá àwọn èyí tí gbọ́. Àwọn èèyàn.
La haula wala quwwata illa billah. Ẹ wá jẹ́ nfìkan kún ká tó wá parí ẹ̀. Gbogbo eléyìí tí ń ṣẹlẹ̀ ní Ìlọrin yìí, part one ni o.
Allahu Akbar.
Part one ni o. Àwa múra lẹ̀ lọ́sùn bí mo ti ń sọ̀rọ̀ yìí, and we have prepared heavily. We have prepared heavily, honestly speaking. Bí mo ṣe ń sọ̀rọ̀ yìí o, part one là ń ṣe lọ́wọ́ ní Ìlọrin yìí o. Ṣé wá rí part one yìí nìkan lásán, ó wá pín sí ọ̀nà: part 1A, part 1B, part 1C, part one D.
Àwa ní opening chapter.
Allahu Akbar.
So yes, ń lọ bẹ́ẹ̀ ni o, torí pé tó bá dé stage kan, part 1A yóò tún máa yà, part 1AI, part 1A season 1, season 2 ni. Títí Ọ̀ṣun ó wà nílẹ̀ o. Àwọn èèyàn tí Ta ni Ọlọ́run kọlù lọ́ṣun pọ̀ o.
Ìwó náà ń kọ́?
Kábíyèsí Olúwo wà ń bẹ̀. Ah, mufti náà wà ń bẹ̀.
Ẹ̀yin gan fúnra yín.
Èmi gangan gangan gangan, case tèmi gangan, nígbà tí mo jókòó, mo ti rí case bíi méje.
Season 7, 1 to 7.
Tó bá sì wù mí, mo lè ṣe lọ́nà kan. Tó bá wù mí, mo lè ṣe lóṣogbo, mo lè ṣe nìbàdàn, mo lè ṣe ní Minna, mo lè ṣe lẹ́kọ̀ọ́, mo lè ṣe lógùn State, mo sì lè gbá àwọn kan wá sí Ìlọrin bì. So case tèmi gangan wà ńlẹ̀ o, kí gbogbo ayé gbọ́ ń sìn o. I have not started, we are just warming up. So ṣe wá rí nǹkan wá ń ṣe yìí, nítorí wípé wọ́n ṣe publicly, wọ́n màmá láwọn ń bẹ̀bẹ̀, kí ni assurance gan wípé Ta ni Ọlọ́run gan ready fún retraction àti apology?
That's the point.
That is the question. Nígbà tí ìyá bá bẹ̀bẹ̀ bí ìyá ṣe ń bẹ̀bẹ̀ yìí, tá a bá sọ pé a fẹ́ fún ìyá ní condition, tán bá bi Ta ni Ọlọ́run léèrè, tọ́ wá ní mi ọ̀ràn wọn ṣe ń kọ́.
Tó lóun ọ̀ràn wọn
So pẹ̀lú ògo ti Ọlọ́run, èyí tá à ń bá lọ yìí, pẹ̀lú ògo Ọlọ́run, Ọlọ́run á fún wa ní victory. Victory tiẹ̀ ti wà ná, torí mo wò pé bí ọ̀rọ̀ Barrister US Imam ni wọ́n ní ẹ wo pé ẹ wo orú ọkọ̀ tán fi gbé Ta ni Ọlọ́run wá.
Executive.
Executive car ni o.
Ipá mi ọ̀ka.
Executive car ni o.
Láì sanwó fún un.
Wọ́n ṣe wà yẹn, kò lè sanwó epo. Ìgbà táwọn ń bọ̀ láti Ọ̀ṣun lẹ́nu, à ń láti ra ara epo. How many litres lára ara? 51 litres kò sì lè gbé wa délé. Tá a bá ra epo àátò bẹ́ẹ̀ ni o. Wíwá wa tá a wá síbì, ohun ọ̀ra epo, mọ́tò ọ̀fẹ́ náà gbé wá bì. Bó dẹ̀ ṣe wà yẹn, mọ́tò ọ̀fẹ́ ni ó gbé lọ, wọ́n tún fún ní security. Bó ṣe wà yẹn, nǹkan kan ò lè ṣe toró ti dọmọ ìjọba. Oúnjẹ ọ̀fẹ́ ló ń jẹ o, láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Ẹ dákun, ta ló ń jẹ oúnjẹ ọ̀fẹ́ níbí láàárọ̀, lọ́sàn-án, lálẹ́ tí ọ̀nà wo?
Ọlọ́run ní jó tọ́ sí wa.
Ẹ́?
Ọlọ́run ní jó tọ́ sí wa.
So ó ń sì ń ta kàn mọ́ ni wípé bí òwe kan tí màá fi parí ẹ̀, wọ́n ní a ti ń sọ tẹ́lẹ̀, ajá tí ó sọnù kò ní gbọ́ fèrè ọlọ́dẹ. Honestly, ṣé wá.